Mìíràn tí a porúkọ rẹ̀ ní Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV. Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé lèmi jẹ́ òun. Lónìí yìí, mo ti ní àwọn àkànṣe ìròyìn rẹpẹtẹ tó pọ̀ rẹpẹtẹ dáwọ́dù máa yànnà ẹ̀ lórí ètò tòní. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni, ẹ fetí sílẹ̀ kí máa bá wa kálọ. Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò lábala amúlòdùn. Òṣèré ẹlẹ́fẹ̀ẹ́ nì tí gbogbo ayé fẹ́ rí ní gbogbo ìgbà níwájú móhùnmáwòrán tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀bú, òun náà ni ó tuntun gbé àwàdà kẹríkẹrí rẹ̀ dé òun, nítorí pé eléyìí tó wá gangan sọ gidi gan ni o, nítorí gbogbo èèyàn ló sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣé ẹ ti gbọ́ wípé ká máa fọwọ́ ṣe láti ilẹ̀ Nàìjíríà sí ilẹ̀ Ògùn? Kí ni ìyàtọ̀ Nàìjíríà àti Ògùn State? Ẹ wò ó, màá mú yín lọ kẹ́ ẹ lọ wò ó, nítorí pé àwàdà kẹríkẹrí gbà lélẹ́yìí látọwọ́ ọmọ yín, àbúrò yìí, Táyọ̀ Amọ́kadé, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀bú.
Yeah, what's up, people? How you doing? Yeah, the cold, the harmattan is everywhere in Nigeria right now. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ọ̀kọ́ tẹ̀ ń ṣe pẹ̀lú owó mi yẹn. Mo máa ṣiṣẹ́ 13 hours, 18 hours. Mo kàn máa ní break one hour and I will send money from Nigeria sí yín l'Ogun State. You're telling me the money is not that okay, yeah? I just want to tell you, know what you're doing with my money. When I send money from Nigeria to Ogun State, ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe pẹ̀lú owó mi. Ilé tí mò ń gbé, mortgage ni yẹn. Mọ́tò tí mo yẹ pé mo wà yẹn, tẹ̀rọ pé mo ní on your well every month lọ́dọ̀ mi yẹn. I pay bills, different different things mo ń san bills ẹ̀ níbà yẹn. So tí n bá send owó sí yín láti Nigeria to Ogun State, you know what you're doing with my money, yeah? I just want the situation whereby like you're short of fed of something in it. It's not that easy. Someone to work in Nigeria could send owó sí Ogun State and someone will not appreciate you, yeah. I want you to take note of that, yeah. You know what I'm saying, fam? Yeah. That just mo kàn fẹ́ sọ máa ìbí yẹn.
Bó ṣe ń lọ, ohun kejì tí a ó tún máa gbé yẹ̀wò lórí abala Bó Ṣe Lọ báyìí lábala amúlùúdùn náà nípa Adémọ́lá Àjíbọ́lá. Òun náà ni olùdásílẹ̀ àti olóòtú ife àmì ẹ̀yẹ tí a korúkọ ẹ̀ ní Maya Award tí a máa ṣe ní ọdọọdún. Wọ́n sì ti ṣe ife àmì ẹ̀yẹ bíi ẹ̀ẹ̀méje gbáko. Àmọ́ ọ̀rọ̀ kan wá bẹ́ wúlẹ̀ tó jẹ́ kó dá wúlẹ̀ wúlẹ̀ kalẹ̀ táwọn yẹn sọ wípé kí ló wà láàrin Àjíbọ́lá àti Nkechi Blessing? Ṣé ọ̀rọ̀ fẹ́ wà láàrin wọn ni? Àwa ò mọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ láti ẹnu Adémọ́lá Àjíbọ́lá. Òun náà ni ó lè sọ ojú abẹ́ kó.
Welcome to My Awards 7.0.
Maya ìyẹn tó jẹ́ Demola Moklu, ọmọ tèmi ni. Àwọn èèyàn pè ní boyfriend mi, I don't care, but mo like láti máa support ẹ because mo believe nínú dream ẹ.
Nkechi Blessing jọ́rẹ̀ mi láti bí bóyá 11 or 12 years now, and time tèmi àti Nkechi gan mọ́ra gan, kò tiẹ̀ tí sí àti ẹ̀ tí mo gba máa bẹ̀rẹ̀ sí ní ṣàwọ́d. Many times, ó sì ní blog kan, àwọn blog rẹ̀kúrẹ̀kú kan tán ní èmi àti Nkechi àṣegbá àṣàwò nítorí ó fẹ́ gba award. Nkechi Blessing ti lose award mi several times, anybody oríro. Nkechi Blessing ti win awards mi lẹ́ẹ̀mejì. Ngbójọ́ ọ̀rẹ́ mi ò mí gbọ́ pé tó bá ṣiṣẹ́ kí n má fún award. Ngbé ó dẹ̀ tún á jẹ́ pé ọ̀rẹ́ mi náà mí gbé tí ó bá deserve kí n fún. Maya Awards 2019, àwọn èèyàn tó jẹ́ ẹjọ́ nìkan ló ń tò lọ́mọ tó majority wọn gan ò rí ₦1,000 fún mi láti fi support mi. Nkechi fún mi lówó, Nkechi ṣe cake fún Maya, Nkechi ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan tí mi tẹ̀lé máa sọ́nsìn. At the end of the day, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wà ń bẹ̀. Ẹjọ́ ṣé Nkechi win award? Àgbọ̀n kankan. Tó bá di next year nsìn, tó bá mobilize tó win, èèyàn kọ́kọ́ máa jí lórí bẹ́ẹ̀dẹ̀, ah, mo ti mọ̀ pé Nkechi ló máa win náà, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ ni. Nígbà tá a bẹ̀rẹ̀ voting, website wa ní issues. Èèyàn kan message mi láti South Africa lára àwọn nominees ẹ̀, wọ́n ti sọ fún wọn already ní pé nítorí òun àti Nkechi ti jọ wà ní category, òun ò lè win, òun Nkechi máa win, nítorí Nkechi la ṣe shut website down.
Mo dẹ̀ sọ fẹ́ ni mo ní nǹkan tó sọ yìí, ó ṣó bó ṣe ṣá lò sí, ó dẹ̀ ṣó bí rònú ẹ̀ tó ṣe rí, because how will I, because of one person, shut down a website that has over 600 names? Is Nkechi giving me ₦100 million every month? Who is even Nkechi? So mo lè lọ́rẹ̀ẹ́, àìmọye àwọn ọ̀rẹ́ mi tó ti win awards mi, tó dẹ̀ jẹ́ wọ́n tún ti lose awards mi náà. Motúnráyọ̀ lọ́wọ́ Shibi is my very, very close friend. She has won my award, she has lost my award. Ó lose award mi, ò ní kó má wá sí award mi. Láìmọye àwọn ọ̀rẹ́ mi tí mo lè kà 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 lóríṣiríṣiríṣi, tó jẹ́ pé yí ayé yí, wọ́n dẹ̀ gbọ́n wọn lọ́pọlọ lórí. Àwọn kọ̀ọ̀kan náà dẹ̀ wà tó jẹ́ tó bá ti lose báyìí, okùn rẹ̀ já, kò sí nǹkan tí màá ṣe sí. But if you are my friend, I tell people, don't become my friend because you feel you want to win my award. Be my friend because you feel you want to be my friend. If your work deserves an award, I will give you. If you don't deserve the award, no matter how friendly we are with each other, you are not getting it. I am a principled person. So gbogbo ọ̀rọ̀ èèyàn kan, wọ́n gbowó lọ́wọ́ èèyàn kan láti ṣe gbá kan, wọ́n ṣe báyọ̀ kan sùn láti ṣe gbá kan. Tá a bá jókòó, tá a bá rò dáadáa dáadáa, nínú gbogbo àtàwà Nàìjíríà yìí, èèyàn mélòó ló lè san ₦1 million láti gba award? Èèyàn mélòó ló lè san 200,000, 100,000? Ṣé mi sí gbogbo àti ń sáré kiri táwọn nǹkan tá a máa jẹ? But many people need to understand it. Igi award mi, it cost over 20,000 to do one. Àdèmà ń ṣe bí 70 ní ìṣirò 20,000, that's 1.4 million. Anybody jókòó kó rò rí pé, ah, ibo ló ti ń rówó tó fi ń ṣe?
Sorry, sorry, tears of joy. Congratulations.
I'm sure the words. I want to say thank God. This award is dedicated to my customers and my clients, and to my father, Chief Olusegun Odegbami. I say thank you, Father.
Ẹ káàbọ̀ padà. Ohun kẹta tá a tún máa ṣàgbéyẹ̀wò lórí rẹ̀ lórí bó ṣe lọ lórí Kílárígbọ́ TV lábala amúlòdùn. Tí ẹ bá nírun ọdún mélòó kan díẹ̀ sẹ́yìn, ẹ máa gbọ́ awuyewuye wípé Alhaji Taiwo Hassan Ogogo, wọ́n ṣe àìsàn fẹ́rẹ́ kan táwọn ẹlòmíràn sọ wípé àwọn ní HIV ni, ṣé wọ́n ní àrùn jẹjẹrẹ tá a mọ̀ sí kánsà ni, ó dà pé wọ́n ti lọ gbé kokéènì ni, ó bẹ́ẹ̀ sí nínú ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà tó pàápàá àwọn èèyàn mìíràn gan tiẹ̀ ń sọ wípé àbí ọ̀rẹ́ rẹ̀ ló ń ṣe ni, èyí tí a mọ̀ sí Alhaji Yinka Quadri. Àmọ́ ní báyìí, Alhaji Yinka Quadri tí wọ́n sọ jáde, ó sọ pé èmi kọ́ ni mò ń ṣe o, ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n sọ wípé èmi ni mò ń ṣe Alhaji Taiwo Hassan Ògògó. Ẹ jẹ́ ká tún lọ wo èyí.
Ẹ̀gbọ́n mi ní Yínká Quadri tó yẹ yín sí.
Ní àsìkò ìgbà tí àárẹ̀ kékeré tó ṣẹlẹ̀ sí Alhaji Taiwo Hassan Ogogo, oníkálukú ló kàn ń sọ oríṣiríṣi. Ó gbé gbaná, kò gbé gbaná, ó gbé kókín, kò gbé kókín, ó bọ́ símọ́ nínú, kò bọ́ símọ́ nínú, ayé ló ń ṣe, ayé ló ń ṣe, ọ̀rẹ́ ló wá ń díẹ̀, ọ̀rẹ́ ló wá ń díẹ̀. Nítorí náà, ṣe rí gbogbo ẹ̀yin onísọkúsọ, ẹ mú kọ́kọ́rọ́ báyìí, ẹ tilẹ̀kùn ètè ṣọ́bọ̀lọ́. Àmọ́ mi ò bá wọn wí o, nítorí pé ẹni tí ayé ò bá rí sọ nípa ẹ̀, onítọ̀hún ò rí ṣe nílé ayé ni. Orúkọ rere tí Ọlọ́run fún wa ló jẹ́ kí ayé máa kó kìkì wá káàkiri. Tá bá rọra yọ́ só pẹ́rẹ́ lóyìnbó, ó máa rùn dé Yàbá. Tá bá gbé ìgbésẹ̀ kékeré kan nídùúmọ̀tà, àfi bẹ́ẹ̀ ni pé wọn ò gbé bẹ́ẹ̀ rí, wọ́n máa gbọ́ ní Kaduna. Àmọ́ eléyìí ò jọ wá lójú. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àìní má lè sọ ọ̀rọ̀ wa mọ́ nílé ayé, ẹ̀yìn tí ó máa ṣẹlẹ̀ tó ń fi máa ní ẹ̀ pa ẹ̀ máa pa yẹn tí kò máa sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́, Ọlọ́run ní fi sí ọ̀rọ̀ tiwa. A dúpẹ́, àárẹ̀ wá, àárẹ̀ dẹ̀ ti lọ. Àwọn tán ní ó gbé gbaná, ó gbé cocaine, ṣé wọ́n dẹ̀ ti wá fojú ara wọn rí báyìí. Ayé ò lè má rí sọ, ẹnìkan ló ń ṣe ẹnìkan, àìmọye ẹni tá àárẹ̀ ń ṣe, àìmọye ẹni tí àárẹ̀ tiẹ̀ ò tiẹ̀ tó ti dá ìdá kan nínú tó ń ṣe, tó bá ti mú tọlọ́jọ́ dání, onítọ̀hún á lọ. Àmọ́ èmi kàn fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn pé gbogbo onísọkúsọ, ẹ̀mú kọ́kọ́rọ́ kẹ́ẹ̀tìlẹ̀kùn ètè ìṣọ́bọ́lọ́. Ṣẹ́rí Ọlọ́run ló so wá pọ̀, èṣù kankan ò lè yà wá. Bó tilẹ̀ jẹ́ pé tí máa ń kún lọ́tún lósì, àwọn agbọ́ yìí sọ yìí, àtúlùkòlù, àwọn ọ̀jálẹ̀ onílé fọwọ́ bo tí wọ́n lẹ́yìn kan máa wí bẹ́ẹ̀ kiri. Ọlọ́run náà ló dá wọn, àní bú wọn, àní ṣépè. Àmọ́ kò ní kálukú kan máa rántí àtúbọ̀tán àtọ́jú àti sùn. Ẹni tí ò bá ṣojú èèyàn, kéèyàn má máa sọ. Ẹni tó ò bá mọ̀ dájú, má máa sọ. Àárẹ̀ tó wá, Kò ní padà wá mọ́ lágbára Ọlọ́run, kò dẹ̀ ní bọ́ sórí ẹnì kankan, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá.
Òkòkò kúròdò máa wọlé mọ́ rọra mo gbé bàbá porí akọni àfidà lálẹ́ gàràgà. Ẹbí gbọ́ àràzẹ́ mo gbé lórúkọ lórúkọ là pọ̀ bá ládé, lórúkọ lórúkọ là pẹ̀ wọ́n jẹ́.
Bó ṣe lọ lábala múlùdùn bákan náà, ohun tí mo tún wá fún yín náà ni àgbéyẹ̀wò nípa arábìnrin Regina Daniel, apọ́npẹ́pẹ́rẹ́ ẹni ọ̀dọ́mọdébìnrin òṣèré oníṣe Nollywood English. Òun náà ni a tún gbọ́ wípé ó dàbí pé ó ti fẹ́ra kù, ó ti lóyún náà ní àpè báyìí. Tí ẹ bá níran ìgbéyàwó rẹ̀ lọ́dún 2019 pẹ̀lú ọ̀gá àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ti Delta State ni, ọ̀gá àgbà Ned Nwoko, òun náà ni ó ṣègbéyàwó pẹ̀lú, tí ó sì dá wuyewuye sílẹ̀. Àwọn kan sọ wípé ó ti kéré jù, àwọn kan sọ wípé ó tó bí lọ́mọ. Kódà tó pàápàá ìjà mìíràn tún bẹ́lẹ̀, ẹlòmíràn bọ́ta, èmi ni mo bí, ẹlòmíràn tún bọ́ta, òun kọ́ ló bí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ bí a ti fà á tó ní 2019, ó ṣègbéyàwó alárinrin pẹ̀lú ọ̀gá àgbà Ned Nwoko. Ní báyìí, a ti wá rí àwọn àwòrán kan àti fídíò mìíràn tó jẹyọ lórí Instagram báyìí, bí arábìnrin ṣe gbéra rẹ̀ níbi balùwẹ̀ rẹ̀ tí ó ṣe báyìí, ó dẹ̀ǹgẹ̀ pó wípé ó dàbí pé ó ti lóyún ni. Àwọn mìíràn tẹ̀ tí ń gbìngàn pé ó kú oríire, ó kú àfẹ́rakù. Kò wá tó báyìí sórí Regina Daniel, nítorí pé lálà tuntun wá lù ó lábala múlùdùn láàrin arákùnrin Túndé Ednut àti Speed Darlington. Ẹ wò ó, lálà tó lù yìí kò ń ṣe kékeré rárá o, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn àwòrán fídíò wọ́n fi wọ́n ṣe síra wọn tí wọ́n sọ̀rọ̀ gidigidi. Pàápàá jùlọ arákùnrin tí a mọ̀ sí Speed Darlington, ó ń sọ ọ̀rọ̀ sí Túndé Ednut tó jẹ́ wípé abiyamọ tó wá fi etí gbọ́ gbogbo ìpè tó ń ṣe yìí gan-an yóò máa gbàdúrà fún ọmọ rẹ̀ pé Olúwa, mo kọ̀ ọ́. Gbogbo abiyamọ tó wọ̀ mí nílé, ẹ sọ pé mo kọ̀ ọ́ bí a ti mú yín lọ wo fídíò yìí.
Tunde Ednut, thunder you, Iyala ye, your grandmother, your mama die, your whole loved one die. Thunder, Iyala ye, me cack, me police, me white supremacy. Did Abby ever ask you to post him? Did I ever ask you to push me? Chineke bụ ọnụ, ọnwụ gbuo gị, moto moto kụwukwu enyi di ya. Don't ever in your life post me. You think I'm laughing with you? You think I'm laughing with you? You are promoting somebody that doesn't appreciate you. Yeah, useless human being. You are promoting somebody that doesn't appreciate you. Chineke bụ ọnụ, ọnwụ gbuo gị. I say you. If I come Atlanta, don't come. Don't come. How many times will I insult you for you to understand that it's not a joke? You make me angry. Stop posting me, you.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ní báyìí, a máa bọ́ sí abala ìfẹsẹ̀wọnsẹ̀ lórí pápá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé nígbà tí a bá ń gbá bọ́ọ̀lù lórí pápá, a máa sáré tètè wá o. Gẹ́gẹ́ bí a ti mọ sinimá àgbéléwò Ṣàwòrò Idẹ, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni a ti gbé ọ̀rọ̀ yìí jáde, ṣùgbọ́n mo wá yá a lò gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Oòduà náà ni èmi ń ṣe, Oòduà ni mí, Oòduà ni gbogbo èèyàn tó wò mí tó wá láti ilẹ̀ Nàìjíríà. Àmọ́ tó bá wá láti ilẹ̀ Nàìjíríà, ó ṣeéṣe kó má jẹ́ Oòduà, ṣùgbọ́n ó lè máa gbọ́ èdè wa, kó máa kọ́, kó lè di Oòduà bí tèmi báyìí, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé. Ní báyìí náà ni a ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa, nítorí pé arábìnrin wa lóbìnrin gẹ́gẹ́ bíi tèmi báyìí, òun náà ni a fẹ́ gbóríyìn fún Ọlọ́run wa pé kó jẹ́ kó pèrègede nínú ìfẹ́ àmì ẹ̀yẹ CAF Award, tó sì jáde gẹ́gẹ́ bí obìnrin takuntakun fọ́dún 2019. Òun náà ni arábìnrin Asisat Oshoala, òun náà ni ó pèrègede gẹ́gẹ́ bí akọni takuntakun obìnrin tilẹ̀ adúláwọ̀. Òun náà ló gba CAF Award, ó sì gbà bí ẹ̀mẹrin gbáko. Arákùnrin Sadio Mane náà ti gba ìpele ti ọkùnrin. Ẹ mọ̀ pé arákùnrin náà ni ó jẹ́ ọmọlé agbábọ́ọ̀lù Liverpool, tí wọ́n sì gbé ìpele yìí sáàárín òun àti Mohamed Salah, ṣùgbọ́n Sadio Mane náà ni ó pèrègede tó sì gba ìfàmì ẹ̀yẹ CAF Award. Táwa lẹni tó gbé ìfàmì ẹ̀yẹ lé lọ́wọ́ nígbà tí wọ́n fẹ́ pe ẹni tó pèrègede? Òun náà ni ẹni tí ẹ mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni mòwó tó ti máa gbà dáadáa bí ẹ̀mẹrin náà bákan náà. Òun náà ni arákùnrin tí gbogbo yín mọ̀ sí Samuel Eto'o. Òun náà ni ó gbé ife àmì ẹ̀yẹ CAF Award fún Sadio Mane gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ilẹ̀ adúláwọ̀ dúdú lọ́kùnrin tó pèrègede nínú àárín àwọn agbábọ́ọ̀lù ẹgbẹ́ rẹ̀. Abala lágbo òṣèlú. Lágbo òṣèlú náà ni wọ́n máa sọ̀rọ̀ nípa àwọn ìròyìn tó ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà níbí báyìí.
Nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa àwọn ìjọba wa, yálà àwọn òṣèlú, ilé ìgbìmọ̀ aṣòfin ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo náà la máa yànnàná lórí lágbo òṣèlú lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV. Ìjà tó wáyé láàrin US àti Iran mú kí ààrẹ Buhari ní ìpàdé pẹ̀lú NNPC GMD bí owó epo ti ń lọ sókè. Lónìí ọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2020 tí a mọ̀ sí ọdún 2020 lédè Yorùbá. Báyìí náà ni a ó ti máa rí wọn lórí ètò tòní oníyanṣẹ́ ọlọ́kà ṣe. Ẹ tún bá mi pàdé lọ́jọ́ mìíràn lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV. Tèmítáyọ̀ Mọ́lá Bọ́ládé lèmi.